أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله الرحمن الرحيم. وإن جندنا لهم الغالبون، وإن جندنا لهم الغالبون، وإن جندنا لهم الغالبون. حسبنا الله ونعم الوكيل، ونعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، ونعم المولى ونعم النصير. بسم الله الرحمن الرحيم. والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله، آمين يا الله. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àláfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé lápapọ̀ níbikíbi lágbàáyé tí ẹ ti join wa lálẹ́ yìí. Ẹ dákun, nítorí títí Ọlọ́run àṣẹdá, ẹ bá mi share program yìí, ẹ bá wa invite àwọn èèyàn wá sórí ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, love, like and share. Ẹ má comment búyàn, ẹ má reply comment ebú tó bá bú wa. Ẹ bá wa fi anger face sórí ẹ̀, ẹ jọ̀ọ́. Islam is a religion of peace. Ẹ jẹ́ ká gbà láfíà láàyè. Ẹ dákun torí tọlọ́run. Mo gbọ́ aládùúrà pé àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo yín gbé. Ọlá àti tóbi Ọlọ́run. Abdulrasheed Aladabi, Honourable Alex Bankole, kọlọ má jẹ́ ó bàjẹ́ fún wọn láéláé. Ìyá mi Àbẹ̀kẹ́ Gold, nígbà tọjọ́ mẹ́ta, ojú ò mà ní tì yín lágbára Ọlọ́run. Ajá Suwaibat Adéyẹmọ Abíọ́dún, àmì Yusuf K, ẹ ṣé. Ọlátúnjí, ìyá mi aṣáájú, ẹkú ìnáwó ìní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi lówó léni o, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi lówó léni pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi lówó. Ajá Suwaiba, yà nọ́mbà mi 08033512189. Ẹ ṣe àìsí mi lórí WhatsApp, 08033512189. Sodiq Agbomeji, you are welcome. Muhammad Marufa, Wasir Abdulrasheed, Hassan Nafizat, ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́. Àwọn tó fún mi lówó lè ní tí mo fi ṣe mọ́tò mi, ẹ ṣé o. Aláì, mo kàn sọ bí eré bí àwàdà lọ́sàn-án, bó ṣe dòun nù o. Odidi owó ńlá, almost 300,000 náà dá fún mi. 220,000 ni mo need, mo padà rí 300,000. Mo ṣe mọ́tò, mo ṣe àwọn nǹkan dáadáa. Ọlọ́run á bá mi san yín lẹ́san olóore. Ẹ̀yin náà, ẹ̀ ní lack, ẹ̀ ní sick, ẹ̀ ní knock. Àlékún rí Ọlọ́run á bá mi ṣe fún yín. Ẹ ṣé. Muhammad Habibullah, ìwà lórí ẹ̀dá, ẹ ṣé.
Kabir Aljanna Ọlárẹ̀wájú Abdulrasaq Aláyọ̀, wàláì mo ti ṣe. Atóyèbí Máyọ̀wá, wàláì mo ti ṣe mọ́tò náà, wàláì tàláì mo ti ṣe. In fact, alhamdulillah, ṣé mo dúpẹ́ o. Ọ̀gádà Matóńtó Jíbọ́lá Búsàrí, àmì Ọlọ́run Adéyẹmọ Abíọ́dún, kò ní bàjẹ́ fún ẹ. Mo gbé lọ car wash, wọ́n fọ tinú tẹ̀yìn ni o. Nana Aisha, ẹ ṣé, alhamdulillah. Nafisat Sulaiman Dúrójà Yẹm Fọláṣadé Ojúọlá pé ojú òní tì í. Ṣe rí lálẹ́ yìí? Ọ̀rọ̀ alẹ́ yìí ó máa pẹ̀ka díẹ̀. Mo máa analyse fídíò àáfàá wa dáadáa, àbúrò mi olóríire, àáfàá wa Sheikh Hajj Lukman Oníkùránì, Alájà Àjọkẹ́ Zainab. Bó bá sùn kò dìde, mo máa bá ẹ wí lálẹ́ yìí. Alájà Àjọkẹ́ Zainab ó ti ṣe fídíò tó ti bẹ̀bẹ̀ o, àmọ́ máa bá wí lálẹ́ yìí, máa bá wí díẹ̀. Máa wá analyse fídíò àfa Oníkùránì, máa dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé nípa ẹ̀ fún wa. Àmọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé e báyìí. Gbogbo wàhálà ta ní nílẹ̀ Yorùbá, àwa Ìsìláàmù ilẹ̀ Yorùbá, wàhálà ta ní pọ̀. Wọn ràn mí lọ́wọ́, wọn ò ṣàánú mi, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Kí ni pọ́blẹ́mù wa tá a kọ́kọ́ ní inú Ìsìláàmù ilẹ̀ Yorùbá tá a lack, inú àwọn nǹkan tá a lack? Gbogbo ẹ̀yin àfa wa akọ́mọ̀ ń kéwú, ẹ̀yin àfa wa àṣewáàsí, ẹ jẹ́ àtúnjókòó wa ṣe o, ẹ jẹ́ àtún èrò wa pa o. Àtàfà àtọmọ kéwú àtolórí àtẹlẹmù, kí ni nǹkan tá a lack nílẹ̀ Yorùbá wa ń bí tó fi wá dàbí ẹni pé tán bá gbowó fẹ́nìkan, ha, gbogbo ìlú ó dẹ̀ dàrú? Àwa tí àwa ń jẹ ńkọ́? Àwa tá a wá dààmú ńkọ́? Àwa tá a ti wà nù Ìsìláàmù tipẹ́ ńkọ́? Àwa tó jẹ́ a ti ń bẹ nù Ìsìláàmù tipẹ́, wáì tí wọ́n sọ pé wọ́n fẹ́ kọ́lé fẹ́nìkan? Wáì tí wọ́n sọ pé wọ́n fẹ́ ra mọ́tò fẹ́nìkan? Wáì tí wọ́n sọ pé àwa tá a ti ń jìyà, tá a ti ń fẹsẹ̀ rìn, tá a ń wọ márúwá kiri ilẹ̀, tá a wà lórí ọ̀kadà ìlà lack? Kí ni nǹkan tó ń fa wàhálà yìí fún wa tá a lack? Nǹkan ẹyọ kan náà la lack o. Látara nǹkan ẹyọ kan tá a wá lack yìí, a wá lack gbogbo nǹkan. Látara nǹkan ẹyọ kan tó wá bọ́ fún wa yìí tí ò yé wa yìí, a wá sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. Ẹlòmíì lè ní lára ni, ẹlòmíì lè ní lọ́ọ̀kì ni, ẹlòmíì lè ní kádàrá ni, ẹlòmíì lè ní nǹkan kan ni. Wàláì, Kazeem Akínsànyà ṣùgbọ́n mú Mutiu Lẹ́kan táàfà fi ń jáde, táwọn àfáà fi ń jáde sórí social media. Kí ló dé tẹ̀ ń gbowó báwọn báyìí? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí báwọn èèyàn báyìí? Àwa gan kọ́ o, ìgbà o, kòkó bàbá àṣàsùn o, kí ló dé gan o? Ìka tó sọnù fún gbogbo wa rèé, atawhid. Àmọ́ Ọlọ́run wa dájú. Tìjẹ́ Arnold aláàkì tawhid.
Àmọ́ Ọlọ́run ọba wa dájú, a kàn ń pariwo ni Ọlọ́run là ń sìn o, à ń gbọ́ Ọlọ́run tóbi o, àmọ́ Ọlọ́run o, a ní tawhid, ẹ gbàgbé ẹ̀, a ní tawhid. Bismillah. Àìní tawhid yẹn ló kó bá wa. Bismillahir Rahmanir Rahim. Àmọ́ Ọlọ́run, a kàn ń wí jáde lẹ́nu lásán ni. Ìyá wa ṣáájú, a kàn ń wí jáde lẹ́nu lásán ni. A ní tawhid. Ẹ jọ̀ọ́, gbogbo àwa àfa ẹja ẹ, alájà Àjọkẹ́ bọ́ta, ó bọ́ sọ́lẹ̀, ó lóun ń lọ bíbí Nàìjà. Ẹlòmíín náà lè jáde lọ́la nísìnyí, kò ní blue film lòun máa ṣe. Tawhid ò sí lára wa. Suleiman Jimoh má gbowó fún ìyá ọlọ́sùn. Ìyá tó já sí pé kò mọ Ọlọ́run rí, wọn náà fẹ́ kọ́ mọ́ṣáláṣí fún un, kí ló fi mọ́ṣáláṣí ṣe? Kẹ ẹ ní tawhid ni. Ẹ bá mi ṣíà prógrámù yìí, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run, ẹ bá mi ṣíà ẹ̀. Bó ṣe yàn 10, bó ṣe yàn 20 ló lè bá mi ṣíà ẹ̀ fún. Dákun, ṣíà ẹ̀. Ọba tó ní ẹ̀san á bá mi san ẹlẹ́san olóore. Kí ló dé káwá gbarú báyìí fẹ́ èèyàn báyìí? Ìyá rẹ̀ ń jẹ́ àwọn èèyàn o, àwọn mùsùlùmí ń bẹ lábẹ́ ilé o, àwọn kan ń bẹ lábẹ́ ilé o. Wọ́n ṣe kí ni ẹ̀ ní tàwíìdì ní jàre. Tàwíìdì yẹn wá kó, ó wá kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí ní nínú àìní tàwíìdì wa la sọ kádàrá nù, la sọ ìgbàgbọ́ Ọlọ́run nù. Tàwíìdì gangan ni kímatul kíyàm. Gẹ́gẹ́ mo ṣe gbọ́ kí òní lẹ́nu àfáà mi kan lé ní Abu Anas adamallahu hayatahu. Ẹ̀yin èèyàn, ẹ bá mi rìn káàkiri orúkún mẹ́rẹ̀ẹ̀rin ayé, ẹ bá mi wá wá daluni alamani sta'ana bi ghairi Allahi fa asaba. Ẹ bá ń wá wálé ní gbogbo ẹ̀dá tó jásí pé ń wá ràn lọ́wọ́ lọ sí ọ̀dọ̀ nǹkan míì yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run, fa asaba, tó padà sórí ire gbẹ̀yìn. Ṣé rí ìntọ́lọ́run bá fẹ́ dá òní ò jẹ́ tẹ̀dá. Ìntọ́lọ́run bá fún ẹ̀dá ní yóò jẹ́ tẹ̀dá, èyí tọ́lọ́run ò bá fẹ́ dá láyé kò lè jẹ́ tẹ̀dá. Gbogbo ẹni tí bá ń wá ràn lọ́wọ́ lọ síbi nǹkan míì yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run, síbẹ̀ yìí náà ń ṣoògùn, ṣe bẹ́ẹ̀ ń wẹṣẹ, ṣe bẹ́ẹ̀ ń sín gbẹ́rẹ́, ṣe bẹ́ẹ̀ ń jàsè jẹ, ṣe bẹ́ẹ̀ ń wẹ̀ lórí odó, ṣe bẹ́ẹ̀ ń kásẹ̀ kan sórí ọlọ, kí ló dé tẹ̀ wá lówó? Òdodo ọ̀rọ̀ lásán lálẹ́ yìí o, òdodo ọ̀rọ̀ òun lásán lálẹ́ yìí, òun náà sì là á máa sọ. Bá wù ọ́ gbà mú, bá wù ọ́ ọgbọ́n gbà mú, pọ́blẹ́mù tiẹ̀ nù. Ẹ wá wá lórílẹ̀ ayé yìí, ẹni tó wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run tó padà sóríire bọ̀. Ṣe mò ń kí wákàtí márùn-ún lè yàn fi dolówó ni? Níbo lẹ fi tawhid sí? Dandan bí mo ṣe kírun yẹn, mo gbọ́dọ̀ lówó. Ó tọ́ra rẹ ni, o ò lè lówó.
Ah, èmi tí ti ń kírun tipẹ́, ìyá Ọ̀ṣun tí ò kírun rí, tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rùn, ó ti yá sáré fẹ́ gbalé, ó sáré fẹ́ gbà Mọ́kà. Ah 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 ah, irú subhanallah, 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 subhanallah. Ọwa ẹ wá torí pé ẹnìkan ó ṣe kò ń gẹ̀dẹ̀dẹ̀ kádàrá títí ẹ̀ àtàánú Ọlọ́run tọ́lọ́run ti kọ́ mọ́ pé yóò ṣẹlẹ̀ sí nígbà báyìí, lásìkò báyìí, lọ́dún báyìí, ní nǹkan tí ó dẹ̀ ṣe sábàbí tí ó fi rí nǹkan yẹn gbà. Ẹ wá torí ẹ̀, ẹ wá sórí social media di gbélé yóò bá jáde, ìyá Ọ̀ṣun ni o, bíjọ́ wọn bá jáde, ìyá Òṣogbo ni o, bíjọ́ wọn bá jáde, ìyá kínní kan ní kílódé, kílódé? Ọ̀nà tẹ́nìkan gbàrìn tó ṣoríire, ẹlòmíì lè gbà á rìn kó má ṣoríire. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ ní airport kọ́ ni ọ̀gá. Àwọn kò jókòó sínú ọ́fíìsì ni, àwọn kò máa sáré káàkiri inú airport ni, wọ́n já tíkẹ́ẹ̀tì ni, wọ́n ṣe gbà ní. Kí ló dé? Wáyé tá a gba kádàrá Ọlọ́run. Bàbá wo lóríire, Alhaji wa Tajudeen Osamat, you are welcome, sir. Àwọn ọ̀gá wa nù. Platform kan tẹ́ lò fẹ́ nìkan tẹ́ rówó gbà, ẹ dẹ̀ ló fẹ́ lómi ẹ̀dẹ̀ ní rówó gbà. Ẹni tẹ́ bá rówó gbà fún ni àwa sọ yín dìkà ò gbà kádàrá ni. Òjò tó rọ̀ sí oyin, òjò kan náà ní ó rọ̀ sí ewúro, òun náà dẹ̀ ní ó rọ̀ sí rèké. Ẹ bá mi wá wá lórí ilẹ̀ ayé yìí, ẹ bá ń wá wá lórí ilẹ̀ ayé. Ẹ dẹ̀ fẹ́ kí woman yẹn regret. Nǹkan méjì lẹ́ ń ṣe tẹ́ẹ̀mọ̀. Ẹ fẹ́ kí woman yẹn regret ipò gba Islam, ẹ tún wá fẹ́ jẹ́ káwọn èèyàn tí wọ́n ń donate owó gangan, tó jẹ́ donors tó máa ń donate owó gan, ẹ tún wá fẹ́ jẹ́ káwọn gan máa regret pé kí wá lá kí lè léyìí báyìí Ọlọ́run. Gbogbo àwọn tẹ̀ ń sọ yìí nísìnyí pé ṣé ní tó yẹ kó yẹ ṣe kí ni, ẹ mọ bùkátà táwọn yẹn náà ń gbọ́. Ṣé ẹ mọ bùkátà tí kálukú wọn náà ń gbọ́ lábẹ́ ilé wọn ni? Ṣé ẹ mọ iye àwọn èèyàn tí ń ràn wọ́n tó ń ràn lọ́wọ́ lábẹ́ ilé ni? Suleiman Dari Ẹdun Ájì Sùúrù lérè, ṣáà mọ iye àwọn táwọn náà ń ràn lọ́wọ́ lábẹ́ ilé wọn ni? Àìmọ̀ mùsùlùmí tí ń jẹ̀yà o, àìmọ̀ mùsùlùmí tí ń jẹ̀yà o, àìmọ̀ ìmáàmù tí ń jẹ̀yà o, àìmọ̀ ìmáàmù bá ń jẹ̀yà, màmúmù náà ń jẹ. Àwọn kan tẹ̀ tún sọ, show off ni o, wọ́n ń show off ni o, wọ́n ń ṣe àṣehàn ni o. Tó bá ṣàṣehàn, ò dẹ̀ jọ́ torí Ọlọ́run ọmọ ìyá mi, wọ́n náà ò dẹ̀ ṣàṣepamọ́. Fáwọn Saheed Shittu, you are welcome. Tẹ́nìkan bá ṣàṣehàn, kí ló dé tí wò lè ṣàṣepamọ́? Kò sí ẹni tí kò sí, whether you are a Muslim or you are not, kádàrá kálukú ti wà látọ̀dọ̀ Ọlọ́run ọba wa. Ẹ àwọn mùsùlùmí ń jìyà, sáwọn tó yẹ ṣe mùsùlùmí náà ò jìyà ni? Sáwọn tó yẹ ṣe mùsùlùmí náà ò jìyà ni? Kí ló dé tẹ́yìn èèyàn tẹ́yìn ràn àwọn èèyàn lọ́wọ́, ṣé ayé yín náà wà ní? Ẹni àsìkò ẹ̀ bá tó, òní òrì tiẹ̀ gbà. Ẹni àsìkò ẹ̀ ò bá tó, ò bá pẹ̀gàn jù bẹ́ẹ̀ lọ, ò bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ò lè rí nǹkan kan gbà. Ṣé wọn Mubarak bulubulu zaman. Sórí tawhid tá a níyẹn, Òun ló ṣe Alájà Àjọkẹ́ yẹn, òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn láyé lénìí, àtàwa náà, àtàwa àfáà tá à ń pera wọn láàfáà. Tá a bá ti mọ Ọlọ́run ọba wa, tá a bá ti mọ Ọlọ́run ọba wa dáadáa, á gbà pé gbogbo nǹkan kan láyé, kò sí nǹkan kan láyé lẹ́yìn Ọlọ́run. Ẹ jẹ́ á kọ́ àwọn èèyàn wa ní tàwíìdì o. Àwọn mùsùlùmí ń sáko nú ẹ̀sìn, wọ́n ń lọ bòmíì, wọn ò ní tàwíìdì ni, wọn ò mọ Ọlọ́run ni. Ẹni bá mọ Ọlọ́run ọba yóò gbà pé gbogbo nǹkan ò lè ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run. Àwọn ará àwọn àfáà náà, àwọn àfáà ni wọ́n máa ní, "Ah, kí ló dé? Ẹ̀yin dẹ̀ ń gbowó, ẹ̀yin dẹ̀ ń gbowó fáwọn èèyàn, èyí dẹ̀ ń gbà fáwọn èèyàn ti pọ̀jù. Ẹ sì rántí àwọn ẹlòmíín náà tí yà ń jẹ, ẹ rántí àwọn ẹlòmíín náà táwọn náà ń sọ́fà." Ìwọ tó ń sọ̀rọ̀ pé wọ́n rántí ẹlòmíín náà tí yà ń jẹ, ẹ rántí ẹlòmíín náà tí wọ́n ń sọ́fà, wọ́n náà ń jìyà. Kálukú wa lání lára. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ àdúró déédéé pẹ̀lú Ọlọ́run. Ìwọ náà ò nígbàgbọ́ nu Ọlọ́run ni. Àì nígbàgbọ́ nu Ọlọ́run ló dá ilé àmú. Tó bá nígbàgbọ́ nu Ọlọ́run ọba ni, wàá gbàgbé nǹkan kan ò lè ṣe. Ah, ní gbogbo wa lè ké láké. Article of faith ṣe bínú ẹ̀ ní al-imanu bil qadar, ká nígbàgbọ́ nínú kádàrá wa. Dájúdájú, à ń wí lẹ́nu lásán ni, kò dọ́kàn wa. Mo sọ síwájú kó tó bẹ̀rẹ̀. Ṣé bó ń wọ iṣẹ́ àwúre, ó dẹ̀ ń jàsí jẹ, ó dẹ̀ ń sín gbẹ́rẹ́, ó dẹ̀ ń jókòó lórí odó, ó ń jókòó lórí ọlọ, ó tún ń gbẹ́bọ, ó ń gbé tutù. Kí ló dé tó wá lówó? Kí ló dé tó wá lówó? Kí ló dé tó wá lówó? Ẹnìkan ò dẹ̀ ṣe nǹkan kan, òun dẹ̀ ní. Ó yẹ kó o tún wá mọ̀ pé kádàrá nù. Ah, bó o bá tiẹ̀ lọ lé kéwú tó yẹ sáfà, ṣé bọ́mọ Yorùbá ni ẹ? O ò gbọ́ wá sí Yorùbá ni. Ibi táwọn Yorùbá ní tàwhídì dé, Yorùbá sọ wípé kìràkìtà kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan. Ibi alágbára tí ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà, arọ tí ò lè dìde yóò dẹ̀ máa rí ṣe. Dàlóní, ẹ bá mi wá wá o, ẹ bá mi wá wá o. Alámọ́ní sàánà bí gẹ̀rì la, gbogbo ẹni tó lọ ń wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run, fà á sọ ọba. Ẹ bá mi wá wá. Ẹ owó tí lágbà kan, owó tí lágbájá ń ná, kádàrá ni, àtibọ̀tán lágbà. Kí wọ́n ṣe wọ́n, kí ni àtibọ̀tán títí ẹ tí wọ́n ti mọ̀? Ìwọ tó wàá rí ná o, ìwọ tó wàá rí ná ń kọ́ ibi tó yẹ kó o ti fúra síra rẹ nu pé kádàrá ò ṣe olóore nu. Wàá wá gbà pé kádàrá ò tí ì ṣe ọ́ lóore. Àdánwò tó wá nírè o, tí tàwíìdì fi bọ́mọ lọ́wọ́ bí tàdánwò tó wá nírè ni wípé ẹni tí wọ́n á rí náà yẹn, kàkà kí wọ́n wá mójútó kádàrá ara rẹ, kádàrá ní kádàrá ni wàá máa mọ́nítọ̀, wàá wá di monitoring spirit. Dàlóní, ẹ bá wa mú wálé nìyí. Alámọ́ní adàlá, gbogbo ẹni tó ṣàdéhùn pẹ̀lú Ọlọ́run pé tiẹ̀ ni màá máa ṣe wàhálà tó padà wá pòfo. Bó bá ti fọ̀rọ̀ rẹ̀ lọ́fọ́ Ọlọ́run, Ọlọ́run bọ̀ yanjú ẹ̀. Bó bá ti sin Ọlọ́run Ẹlẹ́bọ, tó sin Ọlọ́run pẹ̀lú nǹkan tó dọ̀tí, tó sin Ọlọ́run, tó nígbàgbọ́ nǹkan mi lẹ́yìn Ọlọ́run, wàkàbà ó lè rí kó padà pòfo. Yorùbá ti ṣe wáàsí fún wa, ẹni ní Ọlọ́run ohun gbogbo ló ní, agbójúlọ́lọ́run ò ní jogún òfò. Dàlú ní ẹ bá ń wá wá láyé lẹ́nìí alámọ́ni anadala khiar, gbogbo ẹ̀dá tó ló wọn máa tako àwọn ẹni rere, àwọn ẹni ẹ̀ṣà tọ́lọ́run ti parí kádàrá wọn, fasọ́ra kìyàrá ẹ bá mú wá. Ìwọ tó ń gbé gidi náà pẹ́ni tó ti dáa fún àfikún wálẹ̀, wọn náà lè ga ni. Dàlú ní ẹ bá ń wá wá alamani khalafa amrallah, gbogbo ẹ̀dá tó yapa àṣẹ Ọlọ́run, wà tọ́ ọba òkúba ni padà wá dá látúbọ̀tán. Wàá ńlá ń tẹ́jìdú bẹ́ẹ̀ bá wà lọ, tẹ́ bá wà bọ̀, tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ lè rí fàlàntẹ́sítẹ̀ yìí náà bí gẹ́ rabbikum, ẹ má wá ìrànlọ́wọ́ yín lọ sọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Wa'adu rabbakum, ẹ dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba yín. Wala tu'anidu ala khayara, gbogbo ẹni Ọlọ́run bá ti ṣe lẹ́ni ẹ̀ṣà, ẹ má try láti wá ọ̀nà láti jẹ́ tánà díẹ̀. Wala tukhalifu amrallah, ẹ má ìyapa àṣẹ Ọlọ́run o. Ẹ lọ tètè tú ẹ̀mí ara yín dànù. Ẹ̀mí ara yín tó ń dà yín láàmú yẹn, ẹ lọ tètè tú dànù. Àdánwò ló ní lára ló fi ń rò pé orí ẹnìkan tó dé òní ó ṣe kàn án. Ṣé wọ́n lọ́lọ́run ti ń pín ni? Ìwọ kọ́ lọ́lọ́run ti ń pín. Ẹni tó rè yẹn bá kàn ó dé fún un. Ẹni oore yẹn bá kàn ó dé fún un. Alájà Àjọkẹ́ Zainab, gbogbo ìwà tó wù ní àná àbíjẹta, mo ti rí fídíò tó ṣe o. Wàá tún fídíò yẹn ṣe dáadáa, wàá tún ẹ̀ bẹ̀bẹ̀. Àwa kọ́ ló ṣe o, ó kàn dùn àwa mùsùlùmí ni o, dùn àwa mùsùlùmí ni o. Ní láti tọrọ istighfaru gan lọ́dọ̀ Ọlọ́run gan. Ẹ bá níṣòro tí depression bá pọ̀, ó lè mú yàn ṣìwàwù, àmọ́ not to that extent. Wàá máa lọ bíbí Nàìjà, wàá máa ṣe gbá, wàá máa ṣàwọn. Kò sí tí mùsùlùmí ò sọ fún ọ nígbà tẹ́sí Islam ò kì í ṣe ẹ̀sìn by force. Wọ́n á ní o carry go ní bó o bá lọ bíbí Nàìjà, kódà ò bá àwọn lọ heart blue film tí Islam ò sọ fún ẹ nìyẹn. Àwa tá a bá understand, tá a padà gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ, tá a dẹ̀ padà mọ̀ tó ṣẹlẹ̀ láàrin, àmọ́ ojú mi làwọn èèyàn máa fi wò ó. Má jẹ́ kí irú nǹkan báyẹn wáyé, kó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo mùsùlùmí náà ní iná tó kù. Kò sẹ́ni tí kì í níṣòro, kò sẹ́ni tí kì í ní dààmú, kò sẹ́ni awáyé, kò sẹ́ni tí kì í ní problem. Wàláhì, ìwọ tiẹ̀ lójú, ó lójú, ó lálàáfíà, ó lápá méjèèjì, ó lẹ́sẹ̀ méjèèjì. Ẹnìkan wà lórí ètò wa yìí, ojoojúmọ́ ní join program wa. Tó bá kò sí tí máa ń kọ́ ní nǹkan méjì báyìí pé "I'm in pain, I'm in pain." Ẹnìyẹn ní cancer. But kò sí nǹkan tá a ṣe ju wípé a tún pè é ṣàkíyèsí náà ni àṣà nípa ẹ. Ọlọ́run má jẹ́ ká ṣàṣì ayé mú wa. Látìgbà tí ọ̀rọ̀ ìyá fọ́mà ìyá Ọ̀ṣun ti bẹ̀rẹ̀, Tó já sí pé plus one lọ́dọ̀ tiwa, minus one lọ́dọ̀ tiwọn náà ti ń wá gbogbo ọ̀nà. Yíyù rẹ bá sọ pé ó dáa, tó bá mi ò ṣe Islam mọ́ o, bó bá sọ bẹ́ẹ̀, alá Islam kò sí nǹkan tí ó ṣe Islam o. But àwa kọ̀ọ̀kan tá a bá mọ̀ ẹ́ rí, bá rí ẹ rí lẹ́nu ayé tó ṣe fídíò yẹn lásán, sọ mọ iye àwọn ọ̀tá Islam tí wọ́n gbé. Kò dẹ̀ sí nǹkan, kò sí nǹkan tó lè fi entice ẹ̀. Wàláì, kò sí nǹkan tó lè fi entice ẹ o. Mo kí Barrister US Imam, you are welcome. Kò sí nǹkan tó lè fi entice ẹ. Wọ́n á gbowó kalẹ̀, wọ́n á gbọ́lá kalẹ̀ fún ẹ, má bọ̀ tó rọ́gbà yìí pé wàá jẹ́ irinṣẹ́ fáwọn, wàá lè máa polówó fáwọn, pé wọ́n á gbé ẹ sórí ìta gbangba ayé ni. Ẹnìkan bá lóun ò ṣe Islam ní ìsìnkú láì, kò sí nǹkan tí ó ṣe Islam. Islam òun ni ò ṣe Islam. Islam mọ̀ pé èèyàn kò nù. Nǹkan tó ṣe yẹn, Ajá Zainab nídìí ìtọrọ àforíjì gidi gan, àforíjì gidi gan. Wàláì, Ọlọ́run kò jẹ́ kó ṣàánú wa. Fídíò àfa òní Kùránì, mi ò ní play fídíò yẹn mọ́, torí tí n bá play fídíò yẹn, mi ò, ẹ má jẹ́ kí n play fídíò yẹn, dákun, ẹ má jẹ́ kí n play ẹ̀. Ó padà pé àfọ òní Kùránì lẹ́yìn fídíò yẹn o, mo ṣàlàyé because àwọn kan ṣe mistake, wọ́n ṣe mistake gan, wọ́n mix kìíní yẹn pọ̀ pé why ìyá fọ́mà ìyá Ọ̀ṣun àṣemáṣerú nǹkan báyẹn fún, ó ti pọ̀ jù náà, ó ti ṣe gbá náà, kádàrá tí kádàrá tí ẹ gbà nù. Pàápàá jùlọ ọ̀nà tí ọ̀rọ̀ arábìnrin yẹn gbà wá, kódà àṣetó, ẹ gbọ́ mi yé, kódà àṣetó. Ọ̀rọ̀ tọ́rọ̀ arábìnrin yẹn gbà wá ìyẹn ẹ fọ́mà yìí Ọ̀ṣun yẹn, Alájà wáwò, àṣetó rárá o. Ẹni tó bá máa dùn mọ́ ni kó dùn mọ́ o, ẹni tí ò bá ní dùn mọ́ kó yá má dùn mọ́ o. Ńgbà tá a ṣe torí kẹ́ lè praise wa, àwọn tó dẹ̀ ṣe ó lè ṣe torí kẹ́nìkan lè praise wọn náà. Ẹ bá ṣe torí wọ́n ṣe torí tọ́lọ́run ni. À ń sọ̀rọ̀ ogun ẹ̀sìn. Ha! Ẹ mọ̀ pé ẹ̀yin ò fi ẹ̀ fi áńgù ọ̀nà aspect táwọn pípù yìí ń bá wa fà, ẹ̀ fi wò ni. Àwọn tó dẹ̀ ń ṣe kinní yìí, wọ́n dúró pa àwọn ò ṣe. Wọ́n ṣe torí tọ́lọ́run ni, wọ́n ṣe torí bí akẹ́nìkan lè please àwọn. Tẹ́ bá wo fídíò ọjọ́ tá a ṣe gangan, ṣáà mọ̀ pé yóò tó báyẹn. Àwọn kan tí ń bọ̀ sí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ látijọ́ yìí tí wọ́n ṣe ìwọ àfáà tó bá ní àwọn kan wá ń bá ọ pé wọ́n àwọn kan ràn wọ́n lọ́wọ́, bá fáàní wọ́n náà, ó dẹ̀ ní platform. Jọ torí Ọlọ́run, lo platform titi ẹ náà, lo platform titi ẹ láti gbowó fáwọn èèyàn. Táwa bá mú òkè, ìwọ náà mú sàlẹ̀, ṣebí torí Islam ni. Táwa bá mú òkè, ìwọ náà mú sàlẹ̀, ṣebí torí Islam ni.
Wáyé táwọn kan máa kọ́, táwọn ẹ̀yìn kò máa parẹ́. Meanwhile, ṣe mọ issue tẹ wá ní ẹ̀yìn èèyàn, àwọn ènìyàn tí wọ́n ń dáwó yìí, tí kálukú wọn ń ṣe bọ́lọ̀ ṣe fún wọn lágbára mọ́ yìí, orí péèjì yín kọ́nà tí a lè ṣe gbogbo ẹ̀ tán. Wọ́n tó ń pariwo, "Ah, èmi tí mo ti ní ìrìn alájọ yìí." Ṣé jọ torí Ọlọ́run, ṣé ká máa wá torí pé ká máa wá lọ káwọn èèyàn mọ́lé agbélé yìí wálé ní program àbò ní Kúránì tó ṣe? Mo rárábìnrin kan comment ń bẹ, ẹni tí mo mọ̀ dáadáa ni, ẹni tí mo mọ̀ dáadáa lárábìnrin yẹn ló ń comment ń bẹ. Ah, torí ẹ̀ ló ń fi stop láti máa donate. Máa lọ sẹ́nìkan pè ọ́ kó wá donate by túláàsì ni. Ah, ńjọ́ tó ti wá donate mọ́ sọ́lọ́hún o. Ẹ̀ ń sọ fún ẹ, Ọlọ́run sọ ní Alukur'an, Ọlọ́run ní bisimilahi rahman rahim, Ọlọ́run ní àhántùm ẹ̀yẹ wọ̀nyí, àhántùm àwùláì ẹ̀yẹ èèyàn wọ̀nyí, tòdáwọn litunfiqu fi sabilillah, wọ́n ń pè yín pé ẹ wá dá sí tọ́lọ́hún. Wa minkum man yabkhal, ń bẹ nù yín tí ò ní lè ṣe. Àmọ́ yabkhal, innama yabkhalu an nafsihi, ẹni bá ní tí ò ṣe, ó sórí ara ẹ̀ ní. Wallahul ghaniyyu, ọlẹ́mi Ọlọ́run ọba ọba ọlọ́rọ̀ ni, wa antumul fuqara, Ọlọ́run ló lè ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn yìí o. In tawallaw fa in tawallaw, tẹ́ bá wá ní ẹ̀ ní dáwó mọ́, Ọlọ́run ní yastabdil qawman ghayrakum, máa wá gbowó lọ́wọ́ yín, máa kó fáwọn ẹlòmíín. Thumma la yakunu amthalakum, àwọn wà ní dàbẹ́ yìí ṣe dà. Orí péjì tí wọ́n ń bì yìí, ojoojúmọ́ donation ń grow ni o. Ẹni tí ò bá ti kàn ní ò tí kàn á dẹ̀ lè ṣe gbogbo ẹ̀ tán. Ọlọ́run dẹ̀ ní control wa ń bí, kì í ṣe èèyàn. Tó bá lo send message títí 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 sáwọn èèyàn, ah, òun send message, èmi kọ́ ni mò ń ka message. Àwọn department kan ní òun message, àwọn ni wọ́n kà. Adẹ̀dúpẹ́ fọlọ́ ọba, à ń ṣèwọ̀n bá bọ́lọ́ ṣe fún wa lágbára. Àgbàlá Gabriel ó ran onítíátà kan lọ́wọ́, ó kọ́lé fún un. Kí làwọn tíátà tó kù ṣe? Wọ́n bẹ́ bọ́ síta. Èmi náà ó kan, èmi náà ó kan, èmi náà ó tó ra yìí lọ́wọ́. Ẹnìkan náà tó bẹ́ síta, ó kan, èmi náà ó. Àgbọ́ ariwo, àgbọ́ wàhálà láàrin àwọn pípú yẹn. Kí ló ṣàwa mùsùlùmí? Kí ló ṣàwa mùsùlùmí? Kí ló ṣe wá? Ẹ̀yin ìfisẹ́ yíyan láyé yìí, àfi kẹ́ máa condemn yàn. Mi kì í fèsì ọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but this time around, bó bá ṣe program lọ́nà tó gbà mọ̀ ọ́ ṣe, máa fèsì fún ẹ o. Mi ní báyìí lórúkọ jẹ́ o, máa fèsì fún ẹ o. Ẹ má lé àwọn èèyàn kó nù Islam pẹ̀lú àwọn ọ̀wá yìí. Ìyá yẹn pè mí lé ní yìí nísìn. Ìyá yẹn ní kí ló dé? Gbogbo táwọn èèyàn fi hàn wọn yìí ó ń ṣe, wọ́n fọ́kàrà rẹ balẹ̀ ń tiẹ̀. Wallahi tallahi thumma billah, ẹni tó fẹ́ kọ́lé fárábìnrin yẹn, ẹni tí kì bá ṣe pé Islam bá yé òun dáadáa tẹ́lẹ̀ ni, tóun dẹ̀ ti ṣe dá májẹ̀mú wípé òun ó ṣe nǹkan yìí, nítorí òun gbọ́ pẹ̀lú báwọn èèyàn ṣe ń ṣe fídíò lóríṣiríṣi, pàápàá jùlọ ó lè yọ kíní yẹn kó lẹ́mìí pé ayé wa ìbọn ló ń lo owó tóun fẹ́ ná, kí ni tiyín. Ah. Lọ́wọ́ nìkan ló ó nìkan lólówó, àwọn nìkan lólówó tó wà ń bẹ̀ ni. Olówó pọ̀ ní, olówó pọ̀ láyé, olówó pọ̀ láyé náà. Ẹ má àwọn olówó mi náà náà. Ah, wáyé tá a wá focus lórí àwọn kan? Ah, wọ́n fẹ́ kọ́lé fún, wọ́n fẹ́ ṣe tó kàn lọ́rọ̀ rẹ̀ nù. Ṣé ẹ̀wọ̀n ló wá kàn lọ́rọ̀ rẹ̀ ni? Kí ló kàn lọ́rọ̀ títí ẹ? Ṣé ẹjọ́ wẹ́wẹ́ ló kàn lọ́rọ̀ títí ẹ? Ṣé ẹ̀tanú ló kàn lọ́rọ̀ títí ẹ? Ṣé kìíta ló kàn lọ́rọ̀ títí ẹ? Kẹ́ni má ni ló kàn lọ́rọ̀ títí ẹ? Jẹ́ n sọ fún ọ lálẹ́ yìí, Tó o bá sọ wípé wọ́n ṣe kinní yẹn, wọ́n ṣe hàn ní, ó dáa, àṣe hàn ní ilé ọlọ́pàá tó bá wa mú wa lọ, bismillah. Ẹ jọ̀ọ́, love, like and share. Love, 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 like and share. Ẹ bá mi tẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ bá mi tẹ love, like and share, please, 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 please. Ah. Wo wọ́n mọ̀ ìyá mi, ó jẹ́ máa bá tiẹ̀ lọ. Bó o ṣe dáadáa, wọ́n á sọ̀rọ̀ ẹ o. Bó o ṣe dáadáa, wọ́n á sọ̀rọ̀ ẹ o. Kò sí ní tó lè ṣe láyé. Bó o máa ń fáwọn èèyàn ló ń jẹjẹ, wọ́n á sọ̀rọ̀ ẹ o. Gbogbo dáadáa tó bá wò ó ti ṣe rí láyé, wọn ò ní rí. Kí ló dé? Ẹ̀yin wá ẹ wáyé wá sọ kádàrá kálukú ni. Àtún pariwo ń jò ní ìpè, ẹ jẹ́ kí peace reign, ẹ má jà jà mọ́. Gbogbo owó tá ń ná, gbogbo owó tá ń ná ní kóòtù lójoojúmọ́, gbogbo owó tá ń ná ní kóòtù ní gbogbo ìgbà, àtàwọn àtìyín tá a jọ ń ná, tá a jọ ń waste ní kóòtù, ó tó àwọn, ó tó ra mọ́tò fún ọmọ àdúgbò mi, ó tó ṣe dáadáa fáwọn mùsùlùmí mi. Ẹja ara wọ́jà bọ̀lẹ̀, gbogbo kóòtù wa ní ẹja adájọ́ ká máa fi ṣàánú àwọn èèyàn. Àwa ní nǹkan kan mi táwa yóò wá sọ ju pé wọ́n ṣe ṣe báyìí o, wọ́n ṣe ṣe kinní kan o, wọ́n ṣe ṣe kinní kan o. Wá àwa la ní péjì wa ń bí o. Tó bá wù wá la lè ṣe péjì wa o. Bí o bá tẹ́ Ọlọ́run, unfriend wa. Tí o bá tẹ́ Ọlọ́run, block wa. Bó o ṣe dáadáa, wọ́n sọ̀rọ̀ ẹ. Bó o ṣe dáadáa, wọ́n sọ̀rọ̀ ẹ. Kúkú ṣe dáadáa. Alájà Àjọkẹ́, èrè tí wúmà yẹn rìn, ọ̀nà tí wúmà yẹn gbà, bó ṣe ṣe yẹn, ọ̀nà tí ò dáa ni. Ó ṣe ń tó bad, ó ṣe ń tó burú. Bàbá fẹ́ ṣe dáadáa nìkan ni ó yá, ó yá, wúmà yìí wá, ètò ṣe yẹn ò dáa o, má ṣerú ẹ mọ́ o. Kí ni pọ́blẹ́mù ẹ tó fi ṣerú tó ṣe yẹn? Bóyá lọ tọrọ àforíjì, bó ṣe ìdájọ́ kan láṣẹ fún ni, ó yá ṣe báyìí. Kò ṣe pọ́blẹ́mù ẹ nìyẹn. Káwá rólówó kan kó wá dìde kó wá ní wá ṣé torí pé ó sọ ₦1.8 million nù, owó tó fẹ́ fi ra irinṣẹ́, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Pàfà kan àti ẹnìyẹn múra bí àfà àtọmọ Ìgbò kan gbà lọ́wọ́ ẹ̀, ló wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di wèrè sí títì, fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà. Ràmá sọ bẹ́ẹ̀ mọ́, owó náà rèé. Yóò bọ́ ta padà, yóò tọrọ àforíjì lọ gbogbo ayé ni. Ẹni tí ò ní kan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló kọ́ bẹ̀rẹ̀ yẹ̀yẹ́. Ẹ má fún un lówó. Àwa mùsùlùmí ayé ti decide, a ní fún un lówó, a ní ṣègbà, a ní ṣàwo. Ẹ wọ ọmọkùnrin kan tó parẹ́ ǹjọ́ kan bí ó tiẹ̀ jìyà níwájú Ọlọ́run, tó ló ń jẹ gbèsè ₦5 million kan, bóyá láǹrin ní jẹ́, tó parẹ́ níjọ́ kan báyìí. Right, arábìnrin yẹn ó ti ṣe tó bad. Jáde padà, yá lọ ṣe fídíò bẹ́ẹ̀, Ọlọ́run kò dé bẹ́ẹ̀ gbọ́ mùsùlùmí, torí àwọn ọ̀rọ̀ tó sọ jáde ní fídíò yẹn, ọ̀rọ̀ tó burú jáì ni. Ẹ o fẹ́ lọ sọ́dọ̀ Kírísítẹ́nì kan, o fẹ́ lọ bíbí Nàìjà o. Mo sọ, má lọ bíbí Nàìjà mọ́, lọ àti blue film. Islam ò ní kó bí Islam bó ṣe wà. Bàbá bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wíwá fòsì fàmàrà ni. Kí làdánwò ẹ̀? Kí ìwọ kan wá rò yí pé kán wá ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́, kí ìwọ kan wá rò yí pé ṣé ọ̀nà táwọn máa gbanú, ọ̀nà táwọn máa gbà ní, ọ̀nà táwọn máa gbà nìyẹn, yóò dà èmi náà ṣe bẹ́ẹ̀.
Màá jáde sí i, mo lè bọ́ sókòtò. O ṣẹ̀sìn gbénu, o gbọ́ mi yé, o ṣẹ̀sìn gbénu. Jọ́gbó ti lọ, o ṣẹ̀sìn gbénu. Àwọn kan ní ẹ bá ṣe dáwọ́ fún yẹn ọlọ́sùn yẹn nísìn, ìyá fọ́mà yẹ Ọ̀ṣun yẹn tánà wọn gba ṣọ́ọ̀bù fún wọn, ṣe gbá fún wọn, ṣàwó fún. Ṣé káwa náà wá lọ bí Ṣàngó, káwa dé padà kálá dédé Islam tiẹ̀ bọ́ ₦1 ò lè rí gbà, ₦1 ò gba kádàrá nù, ò gba kádàrá nù. Ò gba kádàrá nù. Kádàrá lèèyàn gbà, kádàrá anádàmú sórí. Kò sí nǹkan tá à ń pè ní pé èèyàn tútù, èèyàn tú bá níbi ẹ̀ṣẹ̀, ó ní kéèyàn sábàámọ̀ pé ah, èmi ni mo ṣerú nǹkan báyìí. Kéèyàn sábàámọ̀ pé ah, mo dẹ̀ regret tí mo ṣe yìí, kó wá sunkún wàhálà yà ń da ilẹ̀ àdàmbì, kó má wàá padà sídìí ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Islam sọ fún wa pé ẹni bá ṣẹ̀ ẹ́ lọ pa náà, tó bá tọrọ àforíjìn láì pọ́ pààyàn, bá ti tọrọ àforíjìn, forgive ẹ̀ náà. Bíyà ìfọ́mà yẹ Ọ̀ṣun ṣe ráàánú gbà yẹn, ṣé kí wọn náà wá lẹ́wọ̀n ni kó wá dé káwá ní kó wá lò gbà Islam? Àpò lẹ́wọ̀n ò dé mọ́, wàláì bó lẹ́wọ̀n ò dé mọ́, lẹ́yìn kò sẹ́ni tí ó dìde fún ọ. Bó wá pílánì pé àbí Anabi Yusufu lẹ́wọ̀n ó sì dọba, ìyá Ọ̀ṣun dé láti ẹ̀wọ̀n, Ọlọ́run má ṣàánú ẹ̀, ó mà lóun dé Islam, wọ́n mà ní wọ́n mà kọ́lé fún un, wọ́n mà ra mọ́tò fún un, wọ́n ṣe gbá fún un, àbí kí wọ́n náà lẹ́wọ̀n ni? Wàláì ó lọ gbé, wàláì ó lọ gbé, ó ní rí sọ títí ó dúró fún ọ. Ẹ lọ mọ Ọlọ́run wa lọ́kàn, ẹ jẹ́ àdúró tọ́lọ́run bá wa, ká nígbàgbọ́ nu kádàrá, ẹ nígbàgbọ́ nu kádàrá. Ọlọ́run ní ṣe nǹkan lọ́ọ̀lọ́run ní ṣe nǹkan o. Jẹ́jẹ́ ṣe ń jẹ́ sọ fún ẹ tẹ́ jọ́, ẹ bá rí mùsùlùmí tara ni níta yìí náà bá ní lágbára ẹ fún un. Ẹ̀ńtẹ́ yìí náà bá ní lágbára, ẹ jọ̀ọ́ ẹ ṣe fún wọn, ẹ jọ̀ọ́ ẹ má fi dẹ́ nìkan mọ́. Èèyàn ẹ rí problem tá a ní rèé, èèyàn là ń fọkàn sí, àfọkànsọ́dọ̀ Ọlọ́run. Èèyàn ẹgbẹ́ wa là ń fọkàn sí, ah, tí n bá ti dọ́dọ̀ wọn, wọ́n fún mi lówó. Ooo, tá ń sọ bẹ́ẹ̀ fún ọ, bí o bá ṣàánú rẹ lọ́wọ́ wọn, ò ní rí nǹkan kan gbà. Tí n bá ti display balaja Zainab ṣe display yẹn, èmi náà rówó gbà. Bí o bá ṣàánú rẹ lọ́dọ̀ ayé, ó ṣẹ̀sìn gbé. Àwọn àfa ẹgbà kádàrá Ọlọ́run. Bí péjì ẹnìkan bá ṣe rí tí bá ń rówó gbà, tí péjì tiẹ̀ ò dẹ̀ ju breaking news ò rówó gbà lọ, gbà kádàrá Ọlọ́run. Má wàá torí pé wòye rówó gbà lórí péjì ẹ kó o máa bínú ẹni tí rówó gbà lórí péjì ẹ. Àwọn èèyàn máa rí ẹbí ìlara, wọ́n á máa rí ẹbí ọlọ́tẹ̀, wọ́n á máa rí ẹbí oníjàmbá, wọ́n á máa rí ẹbí aláburú. Kò sí táyé ò máa rí ọ, wọ́n á máa rí ẹbí aláburú, wọ́n á máa rí ẹbí oníjàmbá. Gbogbo yín mi ìwà lè sùn mọ́ gbélé yóò bá wí, ah ah ah, sàbílù nàjàtì, ah, yìí kan igbá òkú bàbá sásùn. Ẹ jẹ́ kí n ka update kan fún yín tí wọ́n send sí mi.
Àfọ oníkùránì ló send ẹ̀ sí mi. Ẹ jẹ́ nǹkan fún yín, ẹnìkan ló update. Kẹ́ ẹ máa wo àìnígbàgbọ́ nú Ọlọ́run táwọn èèyàn tí wọ́n ní o. Òun rèé o. Arábìnrin kan ní ìṣẹ́rí, ẹ jẹ́ kí n máa kà á o, ẹ dákẹ́ máa gbọ́ o. Ó ní ₦30 million for one person. Ẹ jọ̀ọ́, ta ló gba ₦30 million? Ilé tó kọ́ fún ya, tó fẹ́ kọ́ fún ya yẹn, àti mọ́tò àti gbogbo nǹkan, ó tiẹ̀ ju 30 million lọ́nà, torí hajj 2024 is 5 million, deposit 4.5. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ dákun, ẹ máa gbọ́ o. Ẹ máa wo ẹni tí ò ní gbàgbọ́ nínú Ọlọ́wọ́n bá o. Ó ní ₦30 million for one person, all in the name of joining Islam. One house, one car, Mecca, Umrah. Ó ní I cry out, my mom is sick, no one even see me. Is this not unfair? Ẹ máa gbọ́ o. Is this not unfair? And you wanted me to have faith in woman. I think I should have faith in Almighty Allah. Kò sẹ́ni tó ní onígbàgbọ́ nínú èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibi tó ti ẹni tó kọ update yìí, ibi tó ti jẹ́gi nu, ibi tí wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ ti kó bára rẹ̀ nu. Kò sẹ́ni tó sọ fún ọ pé kò nígbàgbọ́ nínú èèyàn. Ọlọ́run ní iṣan gbogbo. Àlùfùlání ò lè ṣe, Sẹ̀bílù Nàjáàtì ò lè ṣe, àti gbé èèyàn wá bírí tí ò rí ₦1 gbà. Sọfíà, ọmọ tó ṣí àyálẹ̀ yẹ, mo ti sọ̀rọ̀ ẹ̀ lórí prógámù yìí rí, kò rí ₦1 gbà. Ẹ máa gbọ́ o. Ó wá ní, just imagine, from now on I quit social media. I swear with Almighty Allah that creates woman, I will never have respect for any Islamic scholars again. I will not call anyone Afa, Sheikh, Ustaz. A ní o pè wọ́n láàbà tẹ́lẹ̀. Ẹ wá gbọ́ o, kò tí ì délẹ̀, because as you are seeing me, I'm tired of pressing phone. It's too heavy for me to talk less reading messages. I swear to Almighty Allah, I can't even perform salat. Olóhùn ò lè kírun. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ kèfèrí. Torí pé ìyá rẹ̀ sick, torí pé ìyá rẹ̀ sick, torí pé wọ́n á gbó, wọ́n lọ máa ra lẹ́fẹ̀ẹ́ nìkan, wọ́n máa kọ́ lẹ́fẹ̀ẹ́ nìkan, wọ́n máa ṣe kíní kan fẹ́ nìkan, torí ọ̀ lóò ní kírun mọ́, ò ní respect àwọn àfáàgùn, ò fẹ́ respect yẹn. Ẹ máa gbọ́ o. If anything happen to me now, what is my gain in life? Máa lọ. Máa lọ. Ah ah. Ẹnìkan wá dán dúró báyìí kó má lọ nítorí Ọlọ́run. Ọ̀nà tó yá jù láyé ọ̀nà ọ̀làlùkìyàmọ̀. Ah. Hey, ẹ máa gbọ́ kì í délẹ̀. If anything happens to me now, what is my gain in life? Nothing but useless my life. Social media, ready for help. I'm quitting social media. Ah, òun ò wà lórí social media mo tiẹ̀ ti dá problem tiẹ̀ nu. Ibi data rẹ ló data rẹ òun ló keep fúnra rẹ̀. Ó ní if you see, ebi tó wá pa mí lẹ́rìn, ó ní, if you see my data on, I'm just finding Jagunjagun part two for everything. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aláì depression ti sọ àwọn èèyàn di nǹkan mi o. Máa lọ o.
Ẹnì kò dẹ́ dúró. Dákun, tètè máa lọ. Torí pé ìyá rẹ̀ síìkì, dákun máa lọ, máa tètè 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 tètè. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa wo àwọn nǹkan tí ò bá làákàyè mu. Tó bá ti ní Ọlọ́run, gbogbo nǹkan ló ní. Láti lọ́lọ́run, gbogbo nǹkan ló ní. Yóò kàn wá pẹ̀lú pé o ò sí lórí social media mọ́. Sẹ́ni tẹ́nìkan sì ẹ̀ máa pò wá lórí social media tẹ́lẹ̀. O ò kírun mọ́, má lọ wá kírun mọ́. Ìyẹn ò ká wá. Àwa ló ń kírun fún tẹ́lẹ̀ ni, ẹbọ́lọ́ ló ń kí fún. O ò ní respect fáfáà kan mọ́ àti àwọn ṣéwù, ò ní pẹ́ nìkan láàfáà àti ṣéwù mọ́ só kọ́tọ́ sọ wá tẹ́lẹ̀ nù. Àbẹ́nìkan wọlé ayé wọ́n pè láàfáà ìjọ tí ń bọ̀ wá látọ̀dọ̀ ọ̀run, àfáà ni ẹ máa pè o, ṣéwù ni ẹ máa pè o, ustaasu ni ẹ máa pè o. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí o ẹ fẹ́ torí yìí fọ́mà yìí Ọ̀ṣun báyìí para yín. Ẹ dákun o, ẹ máa lọ o, máa lọ o. Ọlọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa o. Àwa torí pé a pe ẹnìkan nísìn, mo máa pa bó tiẹ̀ fẹ́ pàlájà Àjọkẹ́ yẹn, mo fẹ́ pè, màá pè nísìn kí n tiẹ̀ pè gan. Àjọkẹ́ Zainab yẹn mo fẹ́ pè. Ń bọ̀, Zainab Àjọkẹ́, Ọlọ́run jọ̀ọ́ gbàgbọ́ ẹ̀. Hello, salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam tilẹ̀ kárí bàbá.
Alájà Zainab Àjọkẹ́.
Yes sir.
Ṣé dáadáa ni o?
Adúpẹ́ sir.
Mo ti rí fídíò tó ṣe ní àná.
Yes sir.
But fídíò yẹn, o ní láti tún ṣe more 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 videos. O ti yé?
Yes sir.
Ní láti ṣe more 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 videos.
Yes sir.
Number one advice tí máa fún ẹ lórí ẹ ni wípé irú tó ṣe yẹn, ó burú gan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ṣe sọ, bí mo ṣe sọ, ó burú gan. Wàláì, ó burú gan. Kì í ṣe nǹkan tó dáa fún mùsùlùmí obìnrin, kò tẹ́ dáa fún mùsùlùmí rárá.
Kò yé mi mọ́ ni, kò yé mi mọ́.
Ẹ bí ò bá wá yí ẹ mọ́, Ọlọ́run lè yán níní, kò sọ́lọ̀ nínú ọkàn rẹ nù. Òdodo ni màá bẹ sọ, mi ò ní tán ẹ o. Òdodo ni màá bẹ sọ, mi ò ní tán ẹ. Kò sọ́lọ̀ nínú ọkàn rẹ nìyẹn o. Jọ́ torí Ọlọ́run, bẹ́ẹ̀ ni tí ń bá wá ṣẹlẹ̀, ṣé n tó wá kàn nú ayé èèyàn ni pé kó wá bọ́ síta, ò ní borí mọ́? Jẹ́ béèrè béèrè kan lọ́wọ́ rẹ, ṣáàfáà kan ló ń borí fún tẹ́lẹ̀ ni?
Ọlọ́run ń bò fún.
Ẹ ṣé irun tó ń kí, àfáà kan ló ń kí fún?
Ọlọ́run ń kí fún.
Ìsìláàmù rẹ tó ń ṣe, ṣáàfáà kan ló ń ṣe fún tẹ́lẹ̀ ni?
Rárá sir.
Ah! Kò sẹ́ni tí ò ní pọ́blẹ́mù tiẹ̀, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò ní ṣòro tiẹ̀, kò sẹ́ni tí ń bẹ láyé.
Bàbá, ṣe mọ̀ pé obìnrin ni mí? Kò sì sí obìnrin tí ò lè fẹ́ jí ìṣòro ọ̀fìn yìí.
My dear sister, my dear sister.
Ohun tí gbogbo Lórí social media, wọ́n rí bí mo ṣe máa ń pò, kò sí ní tí ń bẹ́ẹ̀ bá àgbọ̀n.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́.
Lọ́sàn-án.
Jẹ́ kí mi wá béèrè question kan lọ́wọ́ rẹ, jẹ́ wọ́n á béèrè question kan lọ́wọ́ rẹ. Gbogbo òun ta gbá, òun ta wò yẹn, ṣé mi Alfulani tí ń bẹ sọ̀rọ̀ yìí, ṣé mo mọ̀?
Rárá sir.
Ṣé mo mọ̀? Wàláì, mi ò mọ̀ kankan. Wáyé tó kódà kó wá pẹ̀lú mi, kó wá sọ pé Alhaji Alfulani o, ah, tẹ́ ẹ̀ bá wá nǹkan sí sọ̀rọ̀ mi o, tó bá máa fi di ọ̀la àbọ̀túnla o, mo máa ṣe nǹkan o, kó wá threaten mi bẹ́ẹ̀. Ọ mọ̀ pé ẹni tó bá gbé sórí social media pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn, ẹ má béèrè mi mọ́ o, tẹ́ ẹ bá ti pe nọ́mbà mi láàrin 10 minutes, tẹ́ ẹ bá ti rí mi, ah, Ẹ má wá mi mọ́ o. Ṣé o mọ̀ pé ẹni yóò fẹ́ ẹni yẹn tó ń sọ fáyé ni pé òun fẹ́ para òun, àbó understand? Ó wá gbé social media pé tó bá di next 5 minutes àbí 10 minutes, ẹ má béèrè mi mọ́ o. Ó fẹ́ káyé tètè wá òun wá nù. Ó fẹ́ káyé tètè wá òun wá nù. Ẹni bá fẹ́ para rẹ̀ kò ní gbé social media pé ẹ má béèrè mi mọ́, yóò kàn para ẹ̀ straight ni. Kó wá pẹ̀lú àbí kó pẹ̀lú àrùn pẹ́pẹ́, ẹ jọ̀ọ́ o, tẹ́ ẹ bá ti wá nǹkan sọ̀rọ̀ mi o, màá ṣe nǹkan báyìí o. Ó mọ̀ pé á tètè dìde sórí gbogbo àjọ ń wà lórí social media, àjọ ń pàdé ara wa lórí social media. Ṣé gbogbo nǹkan la fẹ́ mọ̀ tán? Tí ẹ má dáa. Tí ẹ má dáa, àwọn mi máa worst ju tiẹ̀ lọ. Wàláhì, ìgbésẹ̀ tó gbé yẹn, ìgbésẹ̀ yẹn ó wrong. Ìyá kan nínú Ramadan, ó kàn send the voice sí mi ni. Ah, ó ní, "Alhaji Alfulani, ẹ gbé mi débẹ̀ o. Ah, ẹ gbé mi débẹ̀ o. Tẹ́ ẹ bá gbé mi débẹ̀, màá padà mi." Mo wá fọba tó lẹ̀mí mi búra, ìmọ̀ arábìnrin yẹn rí. Wọ́n gbà ó para rẹ. Ẹ̀yin ìyẹn máa gbà mí kẹ̀. Ẹnìkan màlúù tó ní ká gbé òun débẹ̀ yìí. Níbo ló ti wá? Mo wá pe nọ́mbà ẹ̀ lórí program, ó ní Kaduna. Mo wá pe chairman Sebinu Najat tó wà ní Kaduna, Alhaji Wasiu Atoyebi. Ẹ pe nọ́mbà yìí wò, ẹ wẹ́ nìyí lọ. Òun ló wá wá arábìnrin yẹn lọ. Gbogbo ayé dẹ̀ dáwó fún, àgbà ṣọ́ọ̀bù fún, wọ́n rajà síbẹ̀, gbogbo nǹkan tuntun tuntun náà rà sí ṣọ́ọ̀bù ẹ̀. Arábìnrin náà ó di òmìnira ara ẹ̀, wọ́n tún wáṣẹ́ fọ́kọ ẹ̀. Lóòótọ́, ẹ̀dá ò kí ń bo ẹnu o, pàápàá jùlọ àwa tọ́lọ̀ ń bá kọ́ kádàrá pé asúnmọ́ra wa, a ní nọ́mbà ara wa lọ́wọ́. Alájà Àjọkẹ́, pé màá kọ́kọ́ rí ẹ láyé, màá kọ́kọ́ rí ẹ láyé mi, pé màá rí ẹ láyé mi, òun lọ́jọ́ àná. Mi ì fojú kan ẹ rí láyé. Àti mo rí fídíò yẹn tí mo pè bóyá lọ delete fídíò yẹn, bọ̀tẹ̀mí náà ń bọ̀ nìbàdàn, oníbàdàn ló wà, ló jẹ́ kí n wá sí Ìbàdàn lánàá kí n rí ẹ. Jọ torí Ọlọ́run o, sórí ayé tá à ń bẹ́ẹ̀ yìí, awáyé wá face challenges ni. Any challenges tó bá dẹ̀ bẹ́ẹ̀ dá, òun kọ́ ni òpin ẹ̀dá. Ó ní di more istikfar láti tọrọ àforíjì gan lọ́dọ̀ Ọlọ́run, kó dẹ̀ bẹ̀ gbogbo mùsùlùmí. Yálà yẹ kí n sọ pé fídíò tó ṣe yẹn, wàá tún ṣe kíni, wàá tún ṣe mọ́ fídíò míì, wàá tún wá dúpẹ́ fọlọ́run. Ó mọ̀dí ọpẹ́ gbogbo Olúwa yìí lè dìde, a lè máa wá ẹ, a lè máa pé ah ó ẹ alájà àjọ kẹ́kẹ́ kò jẹ́ jóhùn, kò jẹ́ ṣe bá, kò jẹ́ ṣe gbá. Àìmọye ẹni tí ó ṣe irú fídíò bẹ́ẹ̀ tá a tó máa ignore ẹ pé wo, you are on your own, Ọ̀yọ́ ló wà, problem ti ẹni yẹn. Èyí tó ṣe pàtàkì jù ẹni pé alájà, lọ ní Ọlọ́run, lọ ní Ọlọ́run, lọ ní Ọlọ́run. Ẹ̀dá tó bá ti ní Ọlọ́run, ohun gbogbo ló ní. Huwa alladhi adahaka, Ọlọ́run òun ní panilẹ́rìn, wà á bùkà, òun ní panilẹ́kún, wà á máa tà, Ọlọ́run ní pààyàn, wà á yà, òun náà tún ní ó jiyàn. Bí yàn bá wálẹ̀, Ọlọ́run ló ní ó wálẹ̀. Bí yàn bá gbé dìde, Ọlọ́run ní ó gbé dìde. Bí yàn bá ń rẹ́rìn, Ọlọ́run ní pa lẹ́rìn. Bí yàn bá ń sunkún, Ọlọ́run ní pa ẹlẹ́kún. Sórí gbogbo condition tó wà, gbogbo oní depression, kò sí tó sẹ́yìn Ọlọ́run. Bó bá dùn lénìí, yóò kàn lọ́la ni. Bí kálukú wa ṣe manage life wa bọ̀ nìyẹn o. Ta ni ò níṣòro rí? Ta ni ò sunkún rí? Ta ni ò dààmú rí? Àwọn ò ní fi ọ́ ṣe yẹ̀yẹ́, àdẹ̀ ní kọ́ ẹ tì. Gbọ́ mi yé, a ní fi ẹ́ ṣe yẹ̀yẹ́, àdẹ̀ ní kọ́ ẹ tì.
Yes, sir.
Torí ẹ̀dá ò gbúdọ̀ fẹ̀dá ẹgbẹ́ ṣe yẹ̀yẹ́. Jọ torí Ọlọ́run, O need more orientation nípa Ọlọ́run fúnra rẹ̀. O need more orientation o. Kí ẹ náà máa jẹ́ lecture fọ́pọ̀lọpọ̀ èèyàn. Jẹ́ n sọ fún yẹn, Ọlọ́run ní yanjú gbogbo nǹkan. Lẹ́yìn Ọlọ́run, kò sẹ́ni tó lè yanjú ẹ̀ lẹ́yìn Ọlọ́run. Èmi ò lè mi ò lè sọ ẹ́ di nǹkan kan tó ní dà láyé o. Èmi ò lè sọ ẹ́ di nǹkan kan tó lè dà láyé o. Ọlọ́run ó lè ṣe kíni, ó lè lò mí gẹ́gẹ́ bí onísábàbí ni. Gbogbo ẹni tó bá rí láyé tó bá ní à Sẹ̀bí Nàjà ti ràn lọ́wọ́, Sẹ̀bí Nàjà ti kọ́ ló ràn lọ́wọ́ o. Ọlọ́run ló Sẹ̀bí Nàjà gẹ́gẹ́ bí sábàbí ni. Ṣé wàá rí issue tó ṣẹlẹ̀ yìí, issue tó ṣẹlẹ̀ yìí?
Yes, sir.
Gbogbo àáfàá láyé, gbogbo anybody láyé, gbogbo mùsùlùmí láyé, tó bá ṣe fídíò ni, tó bá kọ update ni, tó bá sọ̀rọ̀ ni, tó bá jásí pé wọ́n bá bú ẹ, má reply ẹnìkankan o. Astagfirullah ni o máa ṣe o, torí pé ìwọ ló kọ́ ọ̀sẹ̀ o.
Yes, sir.
Ẹni tó bá dẹ̀ ń bú, tó bá ń correct, wọ́n fẹ́ kó rí àtúnṣe nínú ayé ni.
Yes, sir.
Sotiye, ẹni tó bá ń correct, tó bá wọ́n fẹ́ kó jẹ́ kó jókòó sójú ọ̀dà. Má rí ẹnìkan bí ọ̀tá ẹ, má rí ẹnìkan kan gẹ́gẹ́ bí ọ̀tá ẹ. Wàláhì, má rí ẹnìkan kan gẹ́gẹ́ bí ọ̀tá ẹ o. So mọ tó ká wa lára mẹ́ kò kí sàsìkò yìí, àsìkò tá a tiẹ̀ wá yìí kọ́, àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dìde ogun sí Islam, wọ́n á wá lo afẹnú yẹn wọlé pé ẹ rí òun náà làwọn mùsùlùmí yẹn, òun náà ní àwọn ará wọn, wọ́n ń fira wọn lẹ́hún nígbà tí ìyà ń bẹ ń bẹ. Kò dẹ̀ sí ìyanu Islam, ìgbádùn ló wà ń bẹ fẹ́ẹ́ tó bá lọ́lọ́hun. Ẹni bá ti lọ́lọ́hun, ìgbádùn ló wà nínú Islam, ìgbádùn ló wà nínú Islam. Àtẹni tó bá ti lọ́lọ́hun ọba ní tí wọ́n rò pé jìnnà sí ẹ̀yẹn, Ọlọ́run á mú súnmọ́ ẹ. Jẹ́ wá sọ kó máa jẹ́ wá síbẹ̀ tí bá ń wò wá. Má rò pé bóyá ẹ alájà ṣe, bóyá ẹ wọ́n ti forgive ẹ, èmi náà wá torí mo ṣe bó ṣe wà yìí. Èló lówó tán gbà lọ́wọ́ ẹ?
1.850.
1,850,000, àbí?
Bẹ́ẹ̀ni.
Lówó tán gbà lọ́wọ́ ẹ?
Bẹ́ẹ̀ni, sir.
1,850,000 yẹn, máa pè ẹnìkan nísìsiyìí tó máa fún ẹ.
Allahu Akbar.
1,850,000 tó gbà lọ́wọ́ ẹ yẹn, tó torí ẹ tó sọ pé òṣèkìrẹ, máa pè ẹnìkan nísìsiyìí tó máa fún ẹ lówó yẹn.
Allahu Akbar.
Máa pè ẹnìkan nísìsiyìí tó máa fún ẹ lówó yẹn.
Allahu Akbar.
Kẹ́dà mọ́ a rò pé á ẹ̀dẹ̀ pẹ́ nìkan ọ̀dẹ̀ fún ní 1,850,000 yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá lọ fẹ́ dọ́rú ẹ̀ wò, lọ ṣe blue film, kó ló ṣe Islam, fi Islam lẹ̀. Ó kàn jẹ́ káwọn yẹn wo fíìmù ọ̀fẹ́. Hold on, hold on, hold on, hold on báyìí náà.
Yes, sir.
Hold on báyìí náà, 1,850,000. Ah. Ah, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Máa bẹ pẹ́ nìkan nísìn, wọ́n á fún ẹ ní 1,850,000 yẹn o.
Yes, sir.
Mò ń bọ̀. Hello, salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi.
Abba Saheed Shittu, níbo lẹ́wà? Ṣé ń sùn ni?
Mi ò sùn.
Yà ẹ sùn. Alájà Zainab Àjọkẹ́ wà lórí aago báyìí.
Salamu alaikum, sir.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹni tí mo fẹ́ ká ṣe fún arábìnrin yìí, torí tó torí ẹ̀ ṣe gbogbo nǹkan tó ṣe, tó fi lọ ṣe fídíò, tó ṣe fídíò tí ò dáa, fídíò tí ò dáa, fídíò tó tini lójú.
Èèyàn dáadáa dẹ̀ ní alájà sí náà.
Ah, ó ṣe fídíò tó tì wá lójú, ó ṣe fídíò tí ò dáa.
Ẹ má bínú, gbogbo mùsùlùmí, ẹ yá Fèmí.
Ẹ
Aláforíjì lọ́lọ́run.
Ìyá Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá ń fún ní 1,850,000 lálẹ́ yìí.
Tó tó Ọlọ́run.
1 million 1.850, mo fẹ́ kẹ́ bá mi fún un.
Táyì fi ra kí ló fi owó
Ó fẹ́ fi ra irinṣẹ́ gàárì àbí irinṣẹ́ tó fẹ́ máa fi ṣe gàárì, ṣe àwọn gàárì, ṣe nǹkan kan yẹn. Mo fẹ́ kẹ́ bá ń fún lówó yẹn.
Ọlọ́run ní dójú tì wá, Alájà Sínú.
Àmín Ọlọ́run.
Àmín sà.
Ọlọ́run ní dójú tì wá, Ọlọ́run ní jẹ́ gba owó ìbànújẹ́ fún anyone of us.
Àmín.
Àmín Ọlọ́run.
Kò sẹ́ni tí ó lè ṣe nínú àdánwò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má dán wa wò, Ọlọ́run má mì wá wò. Láṣẹ Ọlọ́run, Ọlọ́run àṣẹ ọ̀run inshallah.
Àmín.
Ọlọ́run àṣẹ. Ṣé 1.8 lẹ pé, 1.850 àbí kí lẹ pé?
1,850,000, 1.850.
Ẹ láṣẹ Ọlọ́run, ẹ má wọrí, láṣẹ Ọlọ́run.
Alájà.
Jazakumullahu khairan. Ọlọ́run bá ń sọ yín lẹ́sàn-án lórí.
Alájà.
Ìnira láíláí. Sá.
Wàá gba 1.850.
Ìgbà wo náà fẹ́ gbà?
Ẹ bá fún lálẹ́ yìí, ẹ bá fún lálẹ́ yìí, ẹ bá fún lálẹ́ yìí, ẹ bá fún láàárọ̀ la.
Mo ti ẹ ó lè járọ làbọ̀ torí mo ti over.
Ẹ bá fún, ẹ bá fún, ẹ bá mi fún láàárọ̀ la. Ọlọ́run á san yín lẹ́san olóore o. Ẹ̀yin náà ò ní ṣẹ̀sín o. Ẹ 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 ní ṣẹ̀sín o.
Oríjì mi gbogbo ọ̀rọ̀ tí wàá gbà tí mo fi ṣẹ̀yìn bí fídíò náà.
Wàá padà lọ ṣe mọ́, wàá wò ó, lọ ṣe fídíò márùn-ún lóríṣiríṣi lójoojúmọ́, kó máa tọrọ àforíjì, kó máa tọrọ àforíjì, kó máa tọrọ àforíjì o. Ọlọ́run àforíjì gbogbo wa o. Wasalaamu alaykum wa rahmatulahi. Ẹ ṣé Abba Saidi, gbàtà yìí náà bá ń pe Ọlọ́run, Ọlọ́run máa dá yín lóhùn o. Salamu alaykum. Sorry. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Sọ́ọ́rí níjó bá parí, gbọ́ mi yé, níjó bá parí, alájà ó bá tó wọ́n tó bá lọ wo fídíò yìí pé à alájà Àjọkẹ́ ó ní ẹ Àlùfùlání, ẹ Àlùfùlání ló tún sáré gbowó fún yẹn, ló ṣe kíní kan fún yẹn, èmi ló lọ yẹn lọ ṣíra lẹ̀. Àwo blue film ọ̀fẹ́ nìyẹn o. Àwo blue film ọ̀fẹ́ nìyẹn o lórí social media o. Báwo tí ẹ lè wo, a máa fẹ́ gbójú kan wò díẹ̀díẹ̀ báyìí tí ẹ bọ́ ponu o. Wàláì, àwo blue film ọ̀fẹ́ nìyẹn o. Báà lè fi gbogbo ojú wò, a máa díjú díẹ̀ díẹ̀. Ah, alájà ló ṣe báyìí, díẹ̀díẹ̀ lámọ̀ tí ẹ bọ́ ọ̀nù yẹn o. Ẹ jẹ́ à nígbàgbọ́ nínú Ọlọ́run. Sọ́ọ́rí ní tá a ṣe lálẹ́ yìí, tí mo ṣe lálẹ́ yìí, ṣe ti yé, mo jẹ́ kó yé ẹ wípé kò sẹ́ni tí ò lè kò sí ẹni, kò síbi táànú Ọlọ́run ò ti lè dé báyàn, kò síbi táànú Ọlọ́run ò ti lè dé báyàn. Ìwà mùsùlùmí làwa wò fún ọ ni, ìwà mùsùlùmí làwò fún ọ ni. A lè a ní a ní gbàdúrà kó kú, kó ronúpìwàdà kó lè ṣe dáadáa ni, ronúpìwàdà kó lè yá dáadáa. Sẹ́ni tí ò ṣe mistake rí. Mistake tálájà yẹn ṣe, ó bad, ó bad, ó bad. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó ṣàánú gbogbo wa. Ọlọ́run á dúró ti gbogbo ẹ̀yin tẹ́ join wa lálẹ́ yìí, gbogbo ẹ̀yin àfa olóríire, gbogbo ẹ̀yin àfa alálùbáríkà tẹ́ ẹ wá ṣe fídíò lórí arábìnrin yìí. Kò ní bàjẹ́ fún gbogbo yín lágbára tọlọ́run, kò ní bàjẹ́ fún gbogbo yín. Àfoníkùránì ṣe, àfoníyàwó mẹ́ta ṣe, àwọn míì náà ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo yín pátápátá kò ní bàjẹ́ fún yín lágbára tọlọ́run. Ẹ ní mọ̀nira tọmọtọmọ, Ọlọ́run ò ní dá, kò ní da wàhálà sílé ayé ẹ̀yin náà. Àwọn ọmọ yín àtàwọn ẹbí yín náà ò ní yàyàkuyà. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ tèmi náà kọ́ yàyàkuyà, kọ́lọ́run ṣàánú wa. Àfáà Saheed tá a dẹ̀ pè pé kó ṣiṣẹ́ Ọlọ́run yìí tó dẹ̀ ṣe é, Ọlọ́run á bá san náà lẹ́san olóore, Ọlọ́run á bá san lẹ́san olóore, á bá san lẹ́san olóore, á bá san lẹ́san olóore. Ọlá àti tóbi Ọlọ́run, owó ò ní tán lọ́wọ́ ẹ o àti gbogbo wa náà o. Ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run, wàlá haúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim, wàlá haúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ojú òní ti gbogbo wa, ọlá agbára Ọlọ́run, ọlá ògo ẹ̀, ọlá títóbi Ọlọ́run lápapọ̀.
Àbí Ọlọ́run ọba alágbára fún gbogbo ìdílé kọ̀ọ̀kan tó jọyìn wa lálẹ́ yìí, àánú Ọlọ́run ní fi í sílẹ̀ o. Àbá wa tó fún arábìnrin náà lówó, Ọlọ́run ṣàlékún dáadáa fún arábìnrin náà. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Ẹ jẹ́ àpàdé láàárọ̀ ọ̀la inshallah. Ọ̀la ní ti ìyá Àwáò, ọ̀la la fẹ́ bẹ̀rẹ̀ ọjà rẹ̀ fún ìyá oníkùránì, ìyá oníkùránì, ìyá wa Àwáò Àbẹ̀bí, fọ́mà ìyá ọlọ́sùn. Agbára Ọlọ́run, ẹ̀yin ti lọ́rin, ẹ máa retí wa lọ́la insha Allah. Gbogbo ayé wọn ò rí dáadáa tiwa náà wò, wọn á ríran oríire wò lára wa. Wọn bàtà ọ̀fọ̀ bàtà àbànújẹ́ wọn ní bọ́ sẹ́nu ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ jọ̀ọ́, a lè ráwọn èèyàn tí wọn ní à ẹ ṣe wá ṣe bẹ́ẹ̀ fún, ẹ ṣe wá tún ṣe báyìí, ẹ ṣe wá ṣe gbá báyìí. Bó o bá jáde tó ṣe fídíò, á tún fún ọ lésì rẹ o. Àsìkò tá a wà yí, àsìkò dá padà ní. Bó jáde tó ṣe fídíò, èyí tó bá dánú ọ̀rọ̀ rẹ á mú, èyí tí ò bá ti dánú ọ̀rọ̀ rẹ á analyze ẹ̀. Àsìkò dá padà òun lélẹ́yìí o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.